Ó dojú ẹ̀, ìjà ìgboro burúkú ṣẹlẹ̀ láàrin ìlú Ìlóbùú àti Ìfọ̀n, ọlọ́pàá mẹ́rin ló fara pa. Ọlọ́pàá mẹ́rin nínú èyí tí DPO Ìrẹ́pọ̀dùn Divisional Headquarters wà la gbọ́ pé wọ́n fara pa yánnayànna nínú wàhálà tó ń wáyé láàrin ìlú Ìlóbùú àti Ìfọ̀n ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹrin oṣù yìí ni wàhálà àárín ìlú méjèèjì tún bẹ̀rẹ̀ lẹ́yìn tí àwọn èèyàn Ìfọ̀n ké gbàjarè pé àwọn jàǹdùkú kan láti Ìlóbùú ń dènà de àwọn èèyàn àwọn tí wọ́n sì ń yìnbọn lù wọ́n. Nínú wàhálà ọjọ́ wẹ́sídẹ̀ẹ́ yìí ní Táyé, ọmọ bíbí ìlú Ẹ̀rìn Ọ̀ṣun, ti pàdé ikú òjijì látàrí ìfarapa tó ní lẹ́yìn tí àwọn jàǹdùkú náà yìnbọn lù ú lẹ́sẹ̀. Nígbà tó di ìrọ̀lẹ́ ọjọ́ wẹ́sídẹ̀ẹ́ náà ni wàhálà bẹ̀rẹ̀ bí àwọn èèyàn ìlú Ìfọ̀n ṣe ń pariwo pé àwọn èèyàn Ìlóbùú ń dáná sun ilé àwọn náà làwọn èèyàn Ìlóbùú ń pariwo pé àwọn èèyàn Ìfọ̀n ń dáná sun ilé àwọn o. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá lọ́sùn Yẹ́misí Ọ̀pálọ́lá ṣàlàyé pé lásìkò wàhálà alẹ́ ọjọ́ wẹ́sídẹ̀ẹ́ náà, ọlọ́pàá mẹ́rin ló farapa. Ó ní DPO àgọ́ ọlọ́pàá Ìrẹ́pọ̀dùn wà lára àwọn tó farapa náà, àwọn mẹ́rẹ̀ẹ̀rin sì ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn. Ọ̀pálọ́lá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn jàǹdùkú náà tún dáná sun mọ́tò ọlọ́pàá kan lọ́jọ́ náà, ṣùgbọ́n àlàáfíà ti ń jọba níbẹ̀. Àmọ́ ṣá o, nígbà tí Aláròyé ṣàbẹ̀wò sí agbègbè náà láàárọ̀ ọjọ́ tọ́sídẹ̀ẹ́ ọ̀hún, gbogbo àdúgbò ló dá páropáro, kò sì sí ìrìnkèrindò ọkọ̀ kankan. Ìwádìí fi hàn pé èèyàn méjì, obìnrin kan, ọkùnrin kan ni wọ́n fara gbọ́ta. Bí àwọn kan ṣe ń sọ pé ọta ìbọn tó ń fò káàkiri, stray bullet, ló bà wọ́n, làwọn mìíràn ń sọ pé ìbọn àwọn agbófinró ló bà wọ́n jàre. Ọ̀pọ̀lọpọ̀ dúkìá ni wọ́n dáná sun láàrin ìlú méjèèjì. Bẹ́ẹ̀ ni àwọn agbófinró sì ń lọ káàkiri láti rí i pé àlàáfíà jọba lágbègbè náà pátápátá. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.